A kú ọwọ́ àwẹ̀ tí kò rẹ́ra. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ náà ni ó máa gbà dópin. Ẹ rí i pé ó ti ń lọ sópin báyìí. Mo kí gbogbo wa lápapọ̀. Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún wa, mi ò gbàgbé àdéhùn o. Màá máa mú ṣẹ lọ ní títí láéláé. Èmi è yẹ àdéhùn rárá. Mo fẹ́ ká fi ọ̀rọ̀ kan ká fi jomitoro ọ̀rọ̀. Àwa Mùsùlùmí láwọn àlfáà wa tí máa ń ṣe wáàsí ìta gbangba, tí wọ́n máa ka Bíbélì, tí wọ́n máa fi ṣe wáàsí ìta gbangba, tí wọ́n máa kà á, tí wọ́n máa túmọ̀ rẹ̀, tí wọ́n máa kà á, tí wọ́n máa túmọ̀ rẹ̀, tí wọ́n máa fi yé gbogbo àgbáyé wípé ẹ̀sìn Christianity kò kí ń ṣọ̀nà. Ẹ̀sìn Christianity ó fẹ́ dàbí ẹ̀sìn oníṣẹ̀ṣe pé bákan náà làwọn méjèèjì tí wọ́n fi ń ṣe wáàsí bẹ́ẹ̀ níta gbangba. Kì í ṣe pé nínú kọ̀rọ̀ yàrá o, kì í ṣe pé nínú kọ̀rọ̀ yàrá o. Tẹ́lẹ̀ pé bí èèyàn bá ń ṣe nínú kọ̀rọ̀ yàrá gan, tó bá ń record ẹ̀ tó ń gbé síta, bí ìta gbangba náà ni ti ń ṣe o. Ṣùgbọ́n àwọn eléyìí ìta gbangba wọn ti ń ṣe. Kódà bí mo ṣe ń wò ó, yóò fẹ́ jẹ́ pé bẹ́ẹ̀ ni pé ìjọba gan fẹ́ lọ́wọ́ sí i. Mo kàn rò ó bẹ́ẹ̀ ni, mo rò ó bẹ́ẹ̀ ni, mo rò ó bẹ́ẹ̀ ni. Yóò fẹ́ jẹ́ wípé ṣùgbọ́n ìjọba lọ́wọ́ sí i, ìjọba ò lọ́wọ́ sí i. Ǹjẹ́ ó dáa? Ǹjẹ́ ó tọ̀nà? Ǹjẹ́ ó lè mú àlàáfíà wá, ètò àlàáfíà, kí Mùsùlùmí ó gbé Báíbù dání, kó máa fi ṣe wáàsí níta gbangba, kó máa túmọ̀ rẹ̀, kó máa ka gbogbo ẹ̀, kó láwọn tí ń bá gbérin tí ń lùlù sí i, tí ó dẹ̀ jẹ́ pé Kìrìsìtẹ́nì ni, tàbí Kìrìsìtẹ́nì tó jẹ́ pásítọ̀, tàbí evangelist, tàbí póòpù ni, kó wá gbé Àlùkùránì síta gbangba, kó máa kà á, kó máa túmọ̀ rẹ̀, kó máa fi ṣe wáàsí? Tàbí Kìrìsìtẹ́nì kó gbé ìwé Ifá síta, ìwé àwọn oníṣẹ̀ṣe, ìwé táwọn náà gbàgbọ́ nínú rẹ̀, kó gbé síta, kó máa wá kà á, kó máa túmọ̀ rẹ̀, kó máa fi ṣe ìwàásù ìta gbangba láti fi jẹ́ pé ń tako ẹ̀sìn gangan ni. Àwọn Mùsùlùmí tí ń lo Àlùkùránì tẹ́ fi, Báíbù tẹ́ fi ń ṣe wáàsí ìta gbangba, wọ́n ń tako ẹ̀sìn Christianity ni o. Àwọn ń gbìyànjú láti wẹ gbogbo àwọn Christian kúrò nínú ẹ̀sìn Christianity kan sọ wọ́n di Mùsùlùmí. Ẹ wá rí i pé kò sí bí wọ́n ṣe fẹ́ máa túmọ̀ rẹ̀ nígbà míì, yóò máa ta àwọn Christians lára yìí pé, "Ah ah, bó wọ́n ṣe ń túmọ̀ Bíbélì wa yìí, kì í ṣe báwa ṣe túmọ̀ rẹ̀ nu. Ọ̀ kò ṣe ibi táwa ń gbé lọ nìyẹn." Ẹ wà rí yẹn sìn yìí. Ǹjẹ́ wọ́n lè dán wò fún àwa Mùsùlùmí kí Kìrìsìtẹ́nì kó kó Àlùkùránì síta, àdìtì níta gbangba, kó máa fi ṣe wáàsí láti fi ṣàtakò Mùsùlùmí? Ṣá lè gbà á? Ìyẹn mo fẹ́ ká ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ẹ rí i pé mi ti sọ síwájú wípé èmi ò ní figbá kankan bọ̀ kan nínú. Mi ò ní figbá kankan bọ̀ kan nínú mi nítorí pé mo jẹ́ Mùsùlùmí, tí n bá rí n tó yẹ kí n sọ, tí ó bá Mùsùlùmí wí, kí n wá pẹ́ àbí kí n pẹ́ sọ, tàbí ti Kìrìsìtẹ́nì kí n pẹ́, tàbí ti oníṣẹ̀ṣe kí n sọ, yẹn ní pẹ́ kankan sọ. Bó bá ṣe rí náà lèmi ó sì máa sọ jáde. Òǹkàlùkù ló lẹ́sìn rẹ̀, ẹnìkan ò sì lè mẹ́nìkan tipá wípé kó fẹ̀sìn ẹ̀ sílẹ̀ kó wá join ẹ̀sìn tòun. Nípa wáàsí ṣíṣe tó bá dáa, nípa ìjọ́mọnìyàn, nípa bẹ́ẹ̀ ṣe ń sin lọ́hùn gangan tó rẹwà, tó málàáfíà dání, tó fààyàn mọ́ra, ìní ò mú káwọn èèyàn máa yí padà láti inú ẹ̀sìn kan sínú ẹ̀sìn kejì. Mo fẹ́ ká wo fọ́nrán kan ká fi ṣe àríkọ́gbọ́n. Mo fẹ́ ká wo fọ́nrán kan. Ẹ rí wípé àwọn ẹni yìí bí wọ́n bá ń ṣe wáàsí ìta gbangba wọn tẹ́lẹ̀ láwọn èyí tí mo ti wò sẹ́yìn, kódà báwọn Christian bá ń bẹ ńbẹ̀, wọ́n fẹ́ lè lọ rọra àwọn akọ́mọ lẹ̀ wọ́n lóko níbi tí wọ́n máa túmọ̀ Báíbù yìí sí. Bó wá rí bẹ́ẹ̀ náà bí ò rí bẹ́ẹ̀, mi ò mọ̀ torí mi ò kàwé méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta gan, ìyẹn kẹsẹ̀ fà nǹkan Báíbù sì ka Àlùkùránì. Ṣùgbọ́n mi ń gbé jáde láti fi jẹ́ pé ká máa ṣàkíyèsí ara wa, ká máa ṣe àkíyèsí níbi tá a bá ti ń takò kan, tá à ń takò kejì. Ṣé tí wọ́n bá takò tiwa náà, ó tiẹ̀ ti wá dé stage rẹ̀, torí pé àwọn tí ń ṣe wáàsí ìta gbangba yìí tẹ́lẹ̀ ńgbà kan, àwọn nìkan ni wọ́n máa ṣe, wọ́n máa bí àwọn Kírísítẹ́nì léèrè ni. Kódà àwọn Kírísítẹ́nì míì darapọ̀ mọ́ wọn, wọ́n máa bi wọ́n léèrè wípé nígbà kíní báyìí, kí ni wọ́n máa bi wọ́n question tọ́pọ̀lọpọ̀ ní lè rí dáhùn tó sì máa kà jáde nínú Bíbélì. Ṣùgbọ́n nísìnyìí, pásítọ̀ kan náà ti láyà, ó jáde lọ́bẹ̀, ó lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn.
Tó náà ń ka àlùkùránì, tí ń ka báíbù, tí fi ń ṣe ìwàásù ìta gbangba. Ṣe mọ̀ pé àwọn tọ̀hún yẹn ń sìn àwọn òwúlẹ̀ wọ́n ń ká pé wọ́n ń ka àlùkùránì náà bọ̀, bíbélì wọ́n ń kà jù, wọ́n wá mú un síra wọn, wọ́n fi ń ṣe wáàsí ìta gbangba tí ara wa mùsùlùmí ó sì gbà tẹ́lẹ̀ wípé kí wọ́n gbé àlùkùránì tiwa kí wọ́n máa fi ṣe wáàsí ìta gbangba láwọn tí ì bá jẹ́ mùsùlùmí, ara wọn ò gbà. Ṣùgbọ́n nísìnyí bí wọ́n ń bá a lọ́sìn báyìí, àwọn kìrìsìtẹ́nì náà ti ń ra àlùkùránì, wọ́n ti ń ra ìwé àdìtì táwọn náà wá ń kà á. Ọ̀nà tó gbà yé wọn sí, àwọn náà ń kà, wọ́n ń túmọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Àwọn méjèèjì wá fèsì ara wọn lórí stéèjì. Sẹ́ni wípé àtọwọ́ wa ni kíní yẹn ti ń wá, kì í ṣe pátọ̀dọ̀ àwọn kìrìsìtẹ́nì ní ti ń wá, kì í dẹ̀ ṣe pátọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe ní ti ń wá, ọ̀dọ̀ àwa tá a pera wa ní àfa mùsùlùmí náà ní ti ń wá. Táwọ̀ bá gbé tiwọn ká máa yiri ẹ̀ wò, àwọn náà ò ní gbé tiwa ká máa yiri ẹ̀ wò. Ẹ̀ náà lẹ́sìn ká jáde ní Àlùkùránì wípé làkúndín nìkún wọlé àdín, pé sí ẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀, kémi náà ṣe tèmi lọ́tọ̀, má bu ọlọ́run tèmi, ìní bọ́lọ̀ tiẹ̀, wọ́n náà má bu tèmi, kó kálukú dó láyè tiẹ̀. Sẹ̀ǹpáwa náà la fi la sọ jáde, àwọn àfáwà lọ sọ jáde nínú Àlùkùránì bẹ́ẹ̀, nínú àdìtì bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ẹ̀sìn àdúlẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́, gbogbo ń tà ń kà jáde yìí wípé kó kálukú dẹ́ láyè rẹ̀, mùsùlùmí ò dúró láyè, àwọn àfáà dúró láyè wa, à ń tayọ àyè. Ìní sì ń mú káwọn náà máa gbéwèé tiwa náà, kán máa kà á, kán máa túmọ̀ rẹ̀ sí tí wọ́n bá rí. Ṣe wá rí i pé àníjẹ́ kó dùn wá, ń ló mímí gbé jáde o, ń ló mímí jáde torí pé ń rúgbó bọ̀ ní ti ń rúgbó tipẹ́. Jọ tí ó bá rúgbó tí ó pọ̀yà, tí ó rúgbó tí ó pa erin, kọ́lọ̀ mọ́jọ́ dà báyẹn. Ẹ jẹ́ ká lọ wò, ká fi kọ́gbọ́n, ká fi ṣe àríkọ́gbọ́n. Ń ló mímí gbé jáde, kí pa ń tàbùkù ẹ̀sìn kankan àbí à ń tàbùkù àfa àbí pásítọ̀ àbí babaláwo kankan. Ẹ jẹ́ ká lọ wò.
Ezekiel ẹ̀jẹ̀ ọkọ̀ kàyìnkẹ́ bá ń ṣe nìyẹn, abẹ́ẹ̀kọ́ ẹ̀ bá máa ń ṣe nìyẹn. Wọ́n máa rò pé a lọ invite wọn wá ni ẹ̀rọ ti yọ yín àwọn ehun o, àwọn ehun o. Now, ní April 13th, 2023, mo kàn ní message náà ní aago 4 kọjá ìṣẹ́jú 16, 4:16. Wọ́n ní, "Shalom sir, how are you doing today? Please, I have something to discuss with you." Nígbà tó di 4:21 p.m., wọ́n pè mí sórí WhatsApp. Mi ò lọ́bọ̀ sí àti gbé torí mi store number yẹn. Mo wá dá wọn lóhùn, mo wá ní wàhálà sàlámù, mo wá ní, "On what?" That was 4:52 p.m. Wọ́n wá ní, "I wish to have face to face Quran and Bible question and answer with you." Ìgbà tó di 4:56, wọ́n á ní, "Okay, join me on the 6th of May at Savage Street, Orílẹ̀ Ìgànmú, Lagos, Orílẹ̀ bus stop. It's overnight program. What's your name so as to save it?" Kí n bá save number wọn. Wọ́n á ní, "I'm Noah Ezekiel." Wọ́n ṣáà ní, "Good." Wọ́n á ní, "Thanks for the honour." Wọ́n á ní, "Okay, be expecting you there on that day." Wọ́n á ní, "All right, sir." Ìgbà tó di April 17th, 2023 náà ni o. Wọ́n á ní, "Good evening, ustaz, how are you doing, sir?" Mi ò tètè rí message yẹn náà. Wọ́n á sọ pé okay. Àwọn á ní, "Sorry, can we discuss on how the program will go? How many minutes or hour will we spend with me to ask question and answer?" That was 11:40 p.m. ní on the 17th of April. Tó dà mọ́ àní àjìgbà yẹn. Ìgbà tó di April 19 ni mo ṣe rí message yẹn. Wọ́n ní, "Did you want to ask question or dialogue?" Wọ́n ní, "If question, it depends ní hour at the time yẹn." Wọ́n ní, "But if it is a dialogue, we'll spend 2 hours. If dialogue is okay, choose a topic for discussion." Wọ́n ní, "Good, thanks for that." Ní 11 p.m. ní on the 19 yẹn of April.
Gbà tó di 19 and 11 p.m., wọ́n ní, "Let's make it a dialogue. These are the questions: Who is Allah? Who is Jesus? Who is Muhammad, peace be unto him? Did Muhammad, peace be unto him, promise any of his followers kingdom of God?" Mi ò reply, mi ò tẹ̀rí. Mama, 11 p.m. náà send message yẹn, mo ti wá ń ká bá ń gbà yẹn. Gbàtọ́ di April 20, wọ́n wá message mi ní aago 10 àárọ̀. Mo tẹ̀ yín sún gbà yẹn ni. Wọ́n ní, "Thanks so much for the opportunity." Gbàtọ́ di April 21, mo á reply wọn pé it should be a topic, pick one out of the four. Wọ́n á ní, "Okay sir." Wọ́n á ní, "Who is Allah in Quran slash who is Jehovah in the Bible? Are they the same?" Ta ni Allah nínú Quran? Ta ni Jehovah nínú Bible? Ṣé kan náà ni wọ́n? Wọ́n á ní, "I think it's enough and the rest question and answer will come out of it." Okay, mi ò tètè rí. Pàtó di April 23, 2 days later, wọ́n á ní, "Okay, no problem, send me your picture and your church name and the address for the online poster." Wọ́n náà lọ sí Kérúbù and Seraphim Church, Ẹ̀pẹ́, Lagos State. Sẹ̀pẹ́ náà tí wọ́n mọ ìjókòó yìí o. Wọ́n ní, "You can send me the flyer when you finish it." Wọ́n ní kọ́ yà send the picture méjì sí mi. Aṣáṣe poster, mo á send poster yẹn sí wọn ní April 23 yẹn gangan ní poster yẹn jáde, send it sí wọn. Wọ́n wá ní thanks so much ìgbà tó ń rí. Wọ́n ní, "God will protect us till then and after the day." Wọ́n á ní àmín. Gbàtọ́ April 30, April 30, wọ́n wá ní, "Good morning stars, how is family?" Wọ́n á ní, "Morning, fine, and yours?" Wọ́n wá ní, "Good, a kú àfojúsọ́nà sir." That was ìjọ on the 38th of April. Gbàtọ́ di Friday tó tẹ̀lé, wọ́n á ní, "Shalom sir." Ṣáà ní yeah. Wọ́n á ní, "Tomorrow is the day." That was okay. Wọ́n á ní, "Tomorrow, yeah, no, tomorrow àbí? Hope you don't forget." Wọ́n á ní, "Not at all sir, I didn't forget. I will come to read this evening." Ìyẹn ni àná. No, wọ́n làwọn kankan ní mọ venue yẹn. Wọ́n á ní okay. So kò jẹ́ bó ṣe jẹ́ kó làwọn ti dé, wọ́n débi lánàá, wọ́n ti wá mí láti wọ́n ní, "Good evening sir," ní wọ́n message mi ní 5:20 p.m. nírọ̀lẹ́ yìí. Wọ́n làwọn wọ́n ti wà ní Savage níbí láti 5:20 nírọ̀lẹ́ yìí wọ́n ti wà níbí. So kò jẹ́ bí ó ṣe jẹ́. Now, Evangelist Noah, bá a ṣe máa ń ṣeré, how many minutes fi sọ̀rọ̀? Tẹ́ ẹ bá kọ́ sí 30 minutes ní o, 20 minutes ní o, yín lórí topic yẹn. Èmi náà màá give lecture mi lórí topic yẹn. Minute ẹ bá rè mí náà máa lò. Àá wá lo 15 15 minutes láti fi sọ lórí tí a bá jọ sọ. Then àfáàní láyé láti béèrè question, alẹ́ béèrè question lọ́rọ̀ ara wa náà báyìí máa ń ṣe nìyẹn. So timekeeper, stop. Àwọn máa sọ̀rọ̀, àwọn náà máa sọ̀rọ̀. Stop watch. Bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀, ẹ kọ́ sọ̀rọ̀ welcome address 3 minutes. Èmi náà sọ̀rọ̀ 3 minutes welcome address nìyẹn. Kẹtù wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fully similar.
Praise the Lord. Kẹ́bìrúlà. Mo kí gbogbo àwa ènìyàn Ọlọ́run tí a wà níbí pátápátá. Mo kí wa ní ọkùnrin àti lóbìnrin, àwa Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Mo gbà ládùúrà yìí pé Ọlọ́run àlàáfíà á wọ àárín wa wá. Ọ̀rọ̀ tí a dẹ̀ fẹ́ gbọ́ ní àṣálẹ́ yìí, Ọlọ́run á ṣí ọ̀pọ̀lọpọ̀ wa níyì. Lákọ̀ọ́kọ́ náà, màá bẹ̀ wá, màá rọ̀ wá pé ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí kì í ṣe ìjà ẹ̀sìn rárá.
Torí pé a ò tí ì rí gbọ́, a ò dẹ̀ rí kà pé jagunjagun kan wà tó gbèjà Ọlọ́run rí. So mo fi Ọlọ́run bẹ̀ wá torí pé inú agbami la wà. Ẹni tó dẹ̀ fẹ́ yọ wá nínú omi yìí, àwọn èèyàn méjì ni. Àwọn èèyàn méjì tó dẹ̀ wá yìí, ìkan mú okùn dání. Láti ìbẹ̀rẹ̀ okùn yìí kò ṣeé fà, ṣùgbọ́n òkè rẹ̀ dà. Ìkan dẹ̀ mú okùn dání, ìbẹ̀rẹ̀ àti fà á ó dá. Ẹni tó bá rí á wò pé, ah, okùn yìí jẹ́ ń bá a dókè, ṣùgbọ́n nígbà tó bá dà àárín, okùn yẹn ò dáa rárá. Tẹ́ni yẹn bá dẹ̀ jábọ́, a rí pé nǹkan máa ṣerú ẹni bẹ́ẹ̀. Ní tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa lórílẹ̀‐èdè yìí, mo fi Ọlọ́run bẹ̀ wá ká kọ́ ní òye pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí kì í ṣe ẹ̀sìn baba ńlá ẹnikẹ́ni nínú wa. Ní tí wọ́n wá mú wá fún wa tá a dẹ̀ fẹ́ tẹ̀lé, a gbọ́dọ̀ wò ó fínífíní dáadáa. So ìdí tí mo ṣe sọ̀rọ̀ yìí síwájú ni pé ẹ má rí bíi pé àwa ja ìjà ẹ̀sìn, àwa bú ènìyàn, àwa sọ̀rọ̀ òdì. Rárá o, àwa kẹ́kọ̀ọ́ ni. Ní orúkọ Jésù, a dẹ̀ rí ẹ̀kọ́ Ọlọ́run kọ́. Ayọ̀ ni o. Orúkọ mi ni Ajíhìnrere àti Ajẹ́rìíkú Kristi Noah Ezekiel láti ìjọ Kérúbù àti Séráfù ní ìlú Ẹ̀pẹ́ ti Èkó ń bí.
Now, aki Evangelist Noah Ezekiel. Kódà ẹ̀mí mi ń sọ fún mi pé Muslim ni wọ́n ń gbà kọ́ rí. Ẹ̀mí ló sọ bẹ́ẹ̀ o, ẹ̀mí mi ni o. Tó bá ṣe jẹ́ àmà gbọ́ná anyway. Now, ó yẹ kó ti yé àwa bá ṣe máa ń ṣe mí ní àti àdírẹ́sì wa. Àwọn èyí jàjà ẹ̀sìn, àìjàjà ẹ̀sìn. Torí pé ẹ̀sìn kan ṣo ló wà, ìsìlámù dẹ̀ ni. Gbogbo ohun tó kù ìṣẹ̀ṣe ni. Gbogbo ohun tó kù ìṣẹ̀ṣe ni. Lẹ́yìn ìsìlámù ìṣẹ̀ṣe ló kù. Gbogbo ohun tó kù ìṣẹ̀ṣe ni. So mo ti program lórí yẹn náà anyway, but kò lè yé yín. Gbogbo ohun tó kù ìṣẹ̀ṣe ni. So ẹ jẹ́ kí á bẹ̀rẹ̀ báyìí. Now,
Ó yẹ kí ẹ máa fún wọn lóúnjẹ báyìí.
ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ó yá, ẹ bá wo stopwatch. How many minutes ẹ fẹ́ lò? 30 or 20? No, ẹni wá decide, ẹni wọ́n tẹ́ kọ́ wá.
30 minutes is enough.
Ẹ ó yá, tẹ bá lò tán, àmì àrò 30 minutes tèmi, dẹ́ ẹ lo 15 minutes láti sọ̀rọ̀ sí tí n bá sọ, èmi náà sọ̀rọ̀ sí tí náà.
30 ìṣẹ́jú.
Síbílà ó yá.
Gẹ́gẹ́ bí ohun tí mo fi bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, tí ẹ lè fún mi lórí ọ̀fẹ́ láti dìde dúró. Gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí ẹ fi fún mi lẹ́ẹ̀kan sí, mo láyọ̀ láti wà níwájú yín ní àṣálẹ́ yìí. Mo ní ta ni Allah, ta ni Jehovah? Ká tó lè mọ̀ nípa Allah, ẹ jẹ́ á wo ẹni tó mú wá fún wa. Ànábì wa Muhammad. Ó sọ̀rọ̀ kan ní Quran chapter 29 verse 27. Tí mo bá rórí ọ̀fẹ́ láti bá wa kà á. Quran 29 verse 27. Mo fẹ́ fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá, àwa tá a bá wà online, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí.
Àti pé a fi Ísákà ta ọ́ lọ́rẹ.
Àti pé Ísáàkì ni wọ́n ń sọ nípa rẹ̀, ọmọ tó ti inú Sáárà àyànfẹ́ Ọlọ́run jáde wá. Ẹ kà á tẹ̀lé.
Àti Yakubu.
Àti Yakubu tí ṣe Jacob. Ẹ tẹ̀síwájú.
A sì ṣe nínú àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ní ìjẹ́ ànábì.
Àwọn àrọ́mọdọ́mọ Ísáàkì àti Jákọ́bù ló máa máa jẹ́ wòlíì Ọlọ́run alààyè. Ẹ tẹ̀síwájú.
Àti Tírà.
Àti Tírà, ìyẹn ni pé tá a máa máa fi ọ̀rọ̀ Ọlọ́run rán wa.
A sì fún un ní ẹ̀san ní ayé yìí.
Ẹ ṣe sọ ibi tá a fẹ́ lò nìyẹn. Tí Kùránì bá lè sọ fún wa pé nínú ọmọ Ísáàkì àti Jákọ́bù ni wòólì á ti máa wá, tí wòólì kan bá wá wá láti ibòmíràn, só yẹ ká tẹ́wọ́ gbà á? Ẹ jẹ́ á bi ra wa léèrè yẹn àkọ́kọ́. Ẹ bá mi wo Ìwé Exodus chapter 6 verse 2 to 3.
Ọlọ́run sì sọ fún Mósè.
Ọlọ́run sọ fún Mósè ìránṣẹ́ rẹ̀.
Ó sì wí fún un pé.
Ẹni sùúrù wo Mósè tá à ń sọ yìí, inú ìran ta ló ti wá? Inú ìran Ábúráhámù, Ísáàkì àti Jákọ́bù. Ẹ tẹ̀síwájú sà.
Ó sì sọ fún un wípé.
Ó sọ fún un wípé.
Èmi ni Jèhófà.
Èmi ni Jehovah.
Èmi sì farahàn Ábúráhámù.
Mo fi ara ràn Ábúráhámù, Ísáàkì Àti Jákọ́bù.
Ísáàkì. àti Jákọ́bù. Ní Ọlọ́run Elédùmarè.
Ẹ ṣé sà. Kùrán ta kà ń sìn, àwọn wo ni Ọlọ́run bá dá májẹ̀mú pé òun máa mú wòlíì wá? Ẹ bá wa sọ sókè. Isiaka, ta ló sọ níbẹ̀ yẹn náà? Isiaka, ó tún pe orúkọ ẹlòmíì tẹ̀lé tá a bá lè rántí.
Àti Jákọ́bù.
Àti Jacob. Nínú Kùrán yẹn náà, ta lẹ́ni tó dárúkọ? Ó dárúkọ Jacob. Ẹ wá kà síwájú.
Ní Ọlọ́run Olódùmarè.
Ní Ọlọ́run Olódùmarè.
Ṣùgbọ́n.
Ṣùgbọ́n sà.
Orúkọ mi.
Orúkọ mi.
Jèhófà.
Jehovah.
Ni wọn kò fi mọ̀ mí.
Mo láyọ̀ fún àwọn orin kan tí mò ń gbọ́ nígbà tí mo débí báyìí. Wọ́n ní ohun tí Musa mú wá fún wa. Bóyá àlétò salam lẹ máa ń sọ ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ yẹn. Mo ti sọ fún wa pé kò sí ìjà ẹ̀sìn. Àbí bẹ́ẹ̀ kọ́, kò sí ìjà ẹ̀sìn. Ẹni Musa yẹn lẹ̀ ń tẹ̀lé. Musa ò mọ orúkọ Ọlọ́run èmi ju kán ní Yahweh àbí Jehovah tí àwọn Yehudi, ìyẹn tá à ń pè ní Jew àbí Nàsárà, àwọn Kìrìsìtẹ́nì, tí wọ́n bá máa pe orúkọ yẹn, bóyá Yahweh ló fẹ́ pè àbí Jehovah, wọn kì í pè síta, wọ́n máa pè é sínú ni, torí orúkọ tó ju gbogbo orúkọ lọ. And now ẹnìkan wá dé tí ò sínú àwọn wòlíì tí Ọlọ́run ò sọ wípé nínú ìdílé tó ti máa wá, torí tá a bá wò ó, Ismaili descendant ẹ̀ ní Kùrẹ́ṣì ti jáde. Hashimu nínú ìdílé tí Muhammed ti wá, kì í ṣe ẹ̀sìn, kì í ṣe nínú ìdílé Isaki àti Jacob rárá. So fún ara ẹ̀ ló jẹ́ ká mọ̀ wípé òun èé ṣe wòlíì Ọlọ́run with that statement. I'm so sorry, a ò já ìjà ẹ̀sìn o, mo tún fọ Ọlọ́run bẹ̀ wá. So tá a bá wá wo ọ̀rọ̀ yẹn, a rí wípé láti Genesis, torí pé gbogbo alágbàgbọ́ wípé Tọ́ra, ìwé márùn-ún àkọ́kọ́, Mósè lọ́lọ́run fi hàn fún, tí Genesis fi end, tí ìwé márùn-ún Tọ́ra àkọ́kọ́ fi end, títí dé New Testament, bóyá Injil lẹ́yìn Mùsùlùmí máa ń pè é, a ò gbọ́ níbì kan rí kí ẹnìkan pe Ọlọ́run ní Allah. Now, who is the Allah? Orúkọ Allah gangan ni Baal Uba, òòṣà òṣùpá. Baal Uba tá à ń sọ yìí, òòṣà àwọn ará Hiti àti Amori ni. Àwọn Northern Arab tó máa ń ṣe òwò tí wọ́n dé ìlú yìí, ẹ má jẹ́ ń tàn wá, àwọn Assyria náà ń bọ̀, torí nígbà tí Senakérúbù tó ń challenge àwọn òòṣà, ó challenge òòṣà Ifá náà nínú ìwé Second King. Ó níbo ni òòṣà Amati wà, Abagu, òòṣà àwọn ará Assyria, òòṣà Ifá, ibo ló wà? So gbogbo wọn ló ń bọ àwọn òrìṣà yẹn. Ibẹ̀ ni a ti wọ́n wò ṣe pé ah, òòṣà yìí jẹ́ òòṣà tó níyì nínú wọn. Wọ́n mú lọ sí Mecca. Òòṣà tó wá wà Mecca wá jẹ́ 360 idols. Tó bá jẹ́ pé irọ́ ni mo pa, àwa tá a bá jẹ́ researcher, ibi tí fóònù wá wà, ẹja bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ni. Ó jẹ́ 360. Ibo la kó wọn sí? Inú Kàbá. Inú Kàbá yẹn la kó wọn sí, tá a ti ń sìn wọ́n, tá a ti ń bọ wọ́n. Kódà nígbà tí Muhammed wà láyé, òòṣà yìí ti béèrè Muhammed rí, bàbá ẹ̀ ní òfin sílẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Ó ti béèrè ẹ̀rí, ó dẹ̀ jókòó báyìí. If you want me to prove it for you. Ọlọ́run náà ni ẹ wo lóògùn Ọlọ́run yẹn, òṣùpá, ìràwọ̀, ẹ wo dáadáa. Ó ní kámẹ́rà, ẹ bá wá síbẹ̀, ẹ jẹ́ kí wọ́n rí.
Òun lẹ wò láti wájú ṣe rí báyìí. Ẹ wo, ṣe rí dáadáa báyìí, ó ti clear báyìí, ẹ ṣe. Lógò tó ń lò, lógò tí wọ́n fi ń bọ òṣùpá àti ìràwọ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ń sọ kíní kan fún wa, kò sí ìkan so nínú ìlànà tó mú wá tí ẹ̀sìn mùsùlùmí ń lò tí Ọlọ́run tẹ́wọ́ gbà. Deuteronomy chapter 18 verse 9.
Deuteronomy chapter 18.
18 verse 9. Ẹ máa ní sùúrù o, 10 to 11 làwọn pọ́ìntì wá wà.
Nígbà tí ìwọ bá dé ilẹ̀ náà.
Nígbà tí ó bá dé ilẹ̀ náà.
Tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ.
Tolúwa Ọlọ́run rẹ ti fi fún ọ. Àwọn Yèwúdí ni Ọlọ́run bá sọ̀rọ̀ níbi, àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n kúrò ní Egypt láti ọwọ́ Fìràwọ́nà. Ẹ kà síwájú.
Kí ìwọ kí o má ṣe kọ́ àti ṣe gẹ́gẹ́ bí ìwà ìríra àwọn orílẹ̀-èdè wọn nì.
Má kọ́ àti ṣe gẹ́gẹ́ bí ìríra àwọn orílẹ̀-èdè wọn nì. Ẹ tẹ̀síwájú.
Kí a má ṣe rí nínú yín ẹnìkan.
Ká má ṣe nínú yín ẹnìkan.
Tí ń mú ọmọ rẹ̀ ọkùnrin.
Tí ń mú ọmọ rẹ̀ ọkùnrin.
Tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já.
Ọmọ rẹ̀ obìnrin la iná já, yes.
Tàbí tí ń fọ àfọ̀ṣẹ.
The Allah means the God of divination, Ọlọ́run àfọ̀ṣẹ. Ẹ má gbàgbé pé ọjọ́ tí Ànábì Muhammad tó sá lọ háìdì síbì kan, Ifá ni wọ́n ní kí Ṣẹ̀tì fi wá. Tí mo bá parọ́, ẹja mi, ẹ̀yin èèyàn yìí. Ifá ni wọ́n ní kán fi wá. Ẹ wò ó nínú ìwé mímọ́, gbogbo àwọn wòlíì tó wà nínú Bíbélì, èwo ni wọ́n fi Ifá wá nínú wọn rí? Nígbà tí Kristi jíǹde kúrò nínú òkú, bí àwọn kan tilẹ̀ kọ́, torí àyà Kùránì kan gbé pé ìbùkún ni fún ọjọ́ tá a bí mi, ìbùkún ni fún ọjọ́ tí mo kú, ìbùkún ni fún ọjọ́ tí wọ́n jí mi dìde. Ẹ jẹ́ àwọn ìwé yẹn o, ẹ bá mi kà síwájú níbi tí mo fẹ́ lò.
Tàbí alákìyèsí ìgbà.
Alákìyèsí ìgbà, àwọn wo lálákìyèsí ìgbà? Kẹ́ ẹ tó lè kí ṣubúì bí bóyá bí 5:30 or 6 o'clock lẹ gbúdọ̀ kí ṣubúì. Tí òòrùn bá ti lè yọ, mùsùlùmí ò lè kí ṣubúì mọ́ o. Ṣé lè kí ṣubúì ní 10 o'clock? Kò bá ìlànà doctrine yẹn mu mọ́. Ládá tó yẹ kẹ́ ẹ gbà bí wọ́n ṣe mú wá ṣe má rí gbà. Kò lè possible. Zuri àti Asri tẹ́ ń kí lọ́sàn-án, ṣẹlẹ̀ kí Zuri àti Asri lẹ̀ ní Zubu láàárọ̀. Àkíyèsí ìgbà ni sóòrùn ti mú, sí ọjọ́ ti yọ. Tó bá wá di mọ́gíríbù náà, òòrùn gbúdọ̀ ti máa wọ̀bọ̀. Àkíyèsí ìgbà là ń sọ lórí rẹ̀ o. Ìtọ́lọ́run yẹn mú wá nìyẹn o. Tó bá di mọ́gíríbù, òòrùn gbúdọ̀ ti máa wọ̀bọ̀ ká tó kírun mọ́gíríbù. Ìtọ́lọ́run dẹ̀ kórìíra làwọn nǹkan tá à ń kíyèsí yìí. Ìsáì, ẹ ò ní kí ìsáì láì ṣe pé bóyá ètí bá lu àbò kọjá. Ẹ ní kí ìsáì láì pé ètí bá lu àbò kọjá. Ẹni ẹ̀sìn yìí, Mósè ni mùsùlùmí àkọ́kọ́. Ǹjẹ́ wá gbọ́ rí pé Mósè dúró fẹ́ kiri fáwọn èèyàn? Ó wá ní àtáyátùlìlá. Ok, bóyá ó sọ wípé ó fẹ́ dà níyàn. Àtáyá ló fi ń sálámọ̀, ẹ má bínú tí mo bá gbé síra. Bóyá ó ní nàwáìtù àdáyà bíktìdá ali imam líláì tààlà, ẹni tó wà lẹ́yìn ẹsẹ̀ bẹ́ẹ̀ wá ní Allahu Akbar. Ẹni tó bá rí nínú ìtàn Mósè, ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa. Nọ́mbà 2 ni wípé tí ẹ̀sìn yìí bá jẹ́ ẹ̀sìn tí Mósè mú wá, nígbà tí a bá fẹ́ pèrún, Allahu Akbar, Allahu Akbar, ashadu an la ilaha illallah, ashadu anna Muhammad Rasulullah. Question tí màá wá béèrè ní, ṣé wọ́n ti bí Muhammad ńgbà yẹn? Tí Mósè bá wá pè irun, orúkọ ta ló máa pè? Ṣé Muhammad wà ní táìmù yẹn? Tó bá jẹ́ lóòótọ́, ó yẹ irun pípè, ẹ gbọ́dọ̀ pèrún kẹ́ ẹ tó kírun, àbí bẹ́ẹ̀ kọ́? Praise the Lord. So ẹ bá wa tẹ̀síwájú, alákìyèsí ìgbà, ẹni sùúrù. Wọ́n tẹ́ ẹ bá fẹ́ gbà àwẹ̀ láì rí oṣù, mùsùlùmí ò lè gbà àwẹ̀. Àwẹ̀ yẹn ó máa ń dà yín láàmú. Àkókò kìíní yẹn máa ń dà àwọn yẹn láàmú. So ti jáde, kò tí ì jáde, ìgbà wo ló máa tó wọlé, ìgbà wo ló máa tó ṣe, kẹ́ ẹ tó lè rí.
Ẹ bá ti wá rí lẹ́tò lè gba àwẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àkíyèsí ìgbà yìí náà ló tún fi mọ̀ pé tí oṣù yẹn ò bá tún yọ àbí kẹ́ ẹ rí àwọn nǹkan kan, ẹ gbọ́dọ̀ parí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Àkíyèsí ìgbà Bíbélì, Ọlọ́run Jehovah ló ń lòdì sí tá à ń sọ yìí. Ẹ tẹ̀síwájú.
Tàbí a ṣe fáyà.
A ṣe ìfáyà.
Tàbí àjẹ́.
Tàbí àjẹ́.
Tàbí atújù.
Tí àtújú. Ẹ tẹ̀síwájú.
Tàbí a bá iwin gbìmọ̀.
A bá ewin gbìmọ̀.
Tàbí oṣó.
Àwa mùsùlùmí tá a wà ń bí mi fi tàbùkù bá ìlànà kankan rárá. Nínú Kùránì, ó ń dídí sápítà kan ànábì kọ́ fún jíìnù. Yes or no? Yes or no?
Suratu Jínù.
Bíbélì ní ẹ má bá wọn ṣe rárá, ẹ má bá kí wọn dòwò pọ̀, ẹ má jọ sọ̀rọ̀. Kí ni tó wá dé tá a wá ń kọ nípa wọn? Kí la wá ń bá wọn sọ̀rọ̀ fún? Ẹ wá lọ wo and the end of the day, tíra sí àwọn nǹkan yẹn ó kún ọwọ́ àwọn èèyàn tí wọ́n ń ṣe. Tán bá níbo lọ́ ti rí i, wọ́n ní wọ́n yọ kúrò ní ibo ni wọ́n ti yọ ní táwọn àlùjọ níyẹn fún wọn ni wọ́n yọ kúrò. Tó bá jẹ́ pé irọ́ mo pa, ẹni káwọn afá tó ń di tíra tó ń tú tíra fún yín tí ẹ̀ bá ń rí pé kéwú ni wọ́n fi kọ́. Praise the Lord. Sorry. Ọlọ́run Jehovah tí àwa ń sìn nínú ìwé mímọ́ kò gbà kí ènìyàn fi ìyà jẹ obìnrin. Kò gbà kéèyàn ṣe kí ni? Kéèyàn fi ìyà jẹ obìnrin. First Peter chapter 3 verse 7.
First Peter
Chapter 3 verse 7.
Whoa. Chapter 3 verse 7.
Verse
Bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Ẹ̀yin ọkọ.
Ẹ̀yin ọkọ tẹ́ ẹ ní aya sílé.
Ẹ máa fi òye bá àwọn aya yín gbé.
Òye lọ́lọ́run ní ká fi bá wọn gbé.
Ẹ máa fi ọlá fún aya.
Ẹ máa fi ọlá fún wọn.
Bí ohun èlò.
Bí ohun èlò kí ni sí?
Tí kò lágbára.
Ohun èlò tí ò lágbára.
Àti pẹ̀lú.
Yes.
Bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́ ìyè.
Àti bí àjùmọ̀jogún oore ọ̀fẹ́ pé ẹ tún jọ wà nínú ẹ̀sìn kan náà.
Kí àdúrà yín kí ó má bàa dín kó má bàa ní ìdènà.
Kí Kí ó má bàa ní ìdènà. Ẹ wá wo ohun tí Quran chapter 4 verse 34 to 35 sọ fún wa. À ń wò ó ní tí Ọlọ́run yẹn sọ só papọ̀ mọ́ra wọn. Quran chapter 4 verse 34 to 35.
Àwọn ọkùnrin ní òpómúléró fún àwọn obìnrin.
Àwọn ọkùnrin ní adarí lórí àwọn obìnrin.
Nítorí pé Ọlọ́run ṣe àjùlọ fún apá kan wọn ju apá kan lọ.
Ẹ tẹ̀síwájú.
Àti ohun tí wọ́n ná nínú dúkìá wọn. Nítorí náà, àwọn oníwà rere obìnrin ni onítẹríba, olùṣọ́ àṣírí bí Ọlọ́run ti sọ, àti àwọn tí ń bẹ̀rù ṣíṣe orí kunkun. Ẹ ṣe kìlọ̀kìlọ̀ fún wọn.
Ẹ ní sùúrù, àwọn tó bá ń sorí kunkun, bóyá ẹjọ́ ní misunderstanding. Ibi tí bẹ́ẹ̀ nìtẹ́ ní ká ẹjọ́ lo òye yẹn, wọ́n ní ẹ ṣe kí ni, ẹ wàásù fún wọn, wáàsí, ẹ wá tẹ̀síwájú.
Ẹ ta kété sí ibùsùn wọn.
Tó bá dà ipò obìnrin yẹn ò fẹ́ gbọ́, instead kó wá jáde lọ́pẹ́ wá ná, kí lóbìnrin yìí láìkì jù tí mo lè rà fún? Ẹ jẹ́ n rà lọ fún jọ, tí bá máa rà á kàn ní ẹ o, filẹ̀ filẹ̀ filẹ̀, á fi sẹ́ẹ̀tù ẹ̀, á padà gbá náà ni. Ó ní ẹgbọ́n tó ń sọ, ó ní ẹ akété sí ibùsùn wọn, ẹ wá kan tó tẹ̀lé.
Kí ẹ sì lù wọ́n.
Ẹ lù wọ́n. Ẹ dákun ẹ̀yin abiyamọ tẹ̀ wá ń bí, ẹjọ́ ọkùnrin bẹ̀rẹ̀ sí ní kò gbájú fáwọn ọmọ yín. Ṣé lè dàníyàn yẹn nú àdúrà? Pé ọkọ mi o, ọkọ ọmọ mi kò lè fi òye bá ọmọ mi lò. Ọlọ́run tó ń sìn ní kó máa da ìgbájú bò. Ẹja nù tiẹ̀. Ọlọ́run Kùránì ó ní mẹ́ ni ká máa fẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Àbí bẹ́ẹ̀ kọ́? Tá bá ti lè ṣe déédéé àbí? Tẹ bá kọ́lé fún kan, ẹ kọ́lé fún kejì. Tẹ bá ra mọ́tò fún kan, ẹ rà fún kejì. Ṣé wàá lè fẹ́ràn àwọn méjèèjì papọ̀? Ẹ dẹ́hùn bí ẹ lè fẹ́ràn méjì the same. Irọ́ lẹ̀ ń pa. Irọ́ lẹ̀ ń pa o. Ṣé ẹ wá ṣe déédéé? Ẹ má tanra yín náà, ẹ má jà tanra wa.
Ṣùgbọ́n bí wọ́n bá tẹríba fún yín.
Yes.
Ǹjẹ́ ẹ kò gbọ́dọ̀ wá ọ̀nà ìjà pẹ̀lú wọn?
Tó bá wá tẹríba fún ẹ má wá ọ̀nà ìjà. Ẹ nísù, ẹ má wá ọ̀nà ìjà tán bá tẹríba fún yín. Kí ni tó yẹ ká fi tẹríba òun ní Bíbélì ti sọ yẹn? Ẹ tù wọ́n lójú náà, ẹ wá nǹkan kan ṣe fún wọn. Kò ṣe pé lílù ló kan. Nígbà tó wá dé 35, ó ní tẹ́ ẹ bá ti lù wọ́n tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá pé àwọn tó lọ́gbọ́n nu mọ̀lẹ́bí wọn Kẹjọ settle ọ̀rọ̀.
Bí ẹ bá sì fura ìrẹ́pọ̀ láàrin àwọn méjèèjì, ẹ yan àwọn ọlọ́gbọ́n kan nínú àwọn ènìyàn ọkọ àti àwọn ọlọ́gbọ́n kan nínú àwọn ènìyàn aya.
Ẹ̀yin àwọn ọlọ́pàá nínú àwọn èèyàn ọkọ Ẹ sàdádì tẹ̀ ń bá wa kàwé. Èèyàn ẹni sùúrù, èèyàn ń na ọmọ yín tán. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá ránṣẹ́ pé kẹ́ ẹ settle ọ̀rọ̀, báwo ló ṣe máa rí lára yín?
Ẹ tẹ̀síwájú.
Ẹ wá bí ẹ mọ obìnrin tẹ̀ wá ń bí. Apá kan bíi ti ga báyìí. Ṣẹ̀rí, ta ló nà ẹ́ báyìí? Gàfáàrù ni, Abdulgafáàrù ni, Abdulgafáàrù. Gàfáàrù wá pè yín, ẹ ló mọ́mì, ẹ mo fẹ́ rí yín ni, ẹ dáàdì mi náà wà mí fẹ́ kájọ settle ọ̀rọ̀ kan. Mo dọ̀ pé táyì mọ́mì wa náà bá dẹ̀ débẹ̀ dẹ̀ ni, à ó ṣe yẹ kó ọkùnrin máa ṣe fóbìnrin ẹja settle ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Kò dẹ̀ ní gba iná lára yín. Praise the Lord. Ọlọ́run Kùránì promise àwọn ajẹ́rìí kú ní ìyàwó lọ́run 70 virgin. Ní ìjọba Ọlọ́run wọ́n ń fẹ́ ìyàwó. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní ìbálòpọ̀, àwọn áńgẹ́lì ò dẹ̀ bímọ. Àwọn áńgẹ́lì dáàdì ẹni bọ́ yín sí láyé lọ́sìn sí lọ́run, àwọn áńgẹ́lì ò dẹ̀ bímọ, obìnrin dẹ̀ wà láàrin wọn. Angel is a female angel. Ó wà láàrin wọn, kò dẹ̀ bímọ. Ẹgbọ́n tí Kùránì sọ, Quran chapter 5 verse, Quran chapter 52 verse 17 to 21. Ó ní àwọn tó bá jẹ́ ajẹ́rìíkú tí wọ́n pa èèyàn fún àwọn ẹ̀sìn yìí tí à ń ṣe yìí, yes, verse 17 to 21.
Náà. Ojú rẹ kò yẹ̀.
Quran 52 17 to 21.
Dájúdájú, àwọn olùpáyọ̀ Ọlọ́run yóò wà nínú àlìjẹ́nnà àti ìkẹ́.
Yes. Àwọn olùpáyà Ọlọ́run Ẹ máa kà síwájú, à ń lọ 21.
Wọn yóò máa yọ̀ nítorí ohun tí Olúwa wọn fún wọn, àti pé Olúwa wọn sọ wọn nínú ìyà iná Jàhímì.
Yes.
Ẹ máa jẹ, ẹ máa mu ní gbafẹ́ nítorí ohun tí ẹ ṣe.
Ẹ máa jẹ. Yes.
Ní ìrọ̀gbọ̀kún lórí ìtẹ́ tí ó tó, a ṣe ìgbéyàwó àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ fún yín.
Àwọn obìnrin nígbà tá a máa wọnú àdí 70 virgins ló wà ń bẹ̀ tá a máa fẹ́ ìra wọn, wọ́n dẹ̀ ti kọ́ yàrá kankan fóníkálùkù tó máa dé sí gẹ́gẹ́ bí tí wọ́n kà ń bẹ̀ yẹn. Ẹgbọ́n tí ìwé Matthew sọ, Matthew chapter 22 verse 29 to 30. Matthew chapter 22 verse 20 30.
Chapter 29.
Yes, to 30.
Matthew chapter 22.
Yes.
Verse 29.
Yes.
Okay. Jésù dáhùn, ó sì wí fún ọ pé,
Jésù dáhùn lóun fún ọ pé, ẹ̀yin ṣìnà
ẹ̀yin ṣìnà nítorí ẹ̀yin kò mọ ìwé mímọ́.
Ẹ ṣìnà torí pé ẹ ò mọ ìwé mímọ́.
Ẹ kò sì mọ agbára Ọlọ́run.
Ẹ mọ agbára Ọlọ́run bó ṣe ń ṣiṣẹ́.
Nítorí pé ní àjíǹde òkú, wọn kì í gbéyàwó.
Ní àjíǹde àwọn òkú, Ẹ kà sókè sà.
Wọn kì í gbéyàwó.
Wọn kì í gbéyàwó lájíǹde òkú.
Kì í sì fi wọ́n fúnni ní ìgbéyàwó.
Wọ́n kì í Wọ́n fi ọmọ fún ni pé ó yá, máa bọ̀, a fẹ́ ṣe wedding.
Ṣùgbọ́n wọ́n dàbí àwọn áńgẹ́lì Ọlọ́run ní ọ̀run.
Wọ́n dàbí àwọn áńgẹ́lì Ọlọ́run ní àjíǹde àwọn òkú. Ṣé ọ̀rọ̀ àwọn Ọlọ́run méjèèjì yìí ṣe rò pé dẹ̀ papọ̀ báyìí? Jehovah ló ń sọ̀rọ̀ yìí, ẹni tá a sọ wípé Musa mú wá fún wa. Ẹ má rò pé àwọn nǹkan tá a kó sílẹ̀ yìí náà máa ní ẹ translation Bible pọ̀, kíní kan pọ̀. Eschatology proof. Tá a bá sọ nípa eschatology and study of end time and a prophecy. Òun ló fa gbogbo àwọn nǹkan tẹ̀ ń wò lẹ̀ yìí. Tí ò bá dẹ̀ ṣẹlẹ̀, àwa Kìrìsìtẹ́nì kò ní mọ̀ pọ̀nà òtítọ́ la wà. Àwọn tó ń ṣẹlẹ̀ yìí, and Muhammed wà nù Bible, ó dẹ̀ ní tọ́lọ́run sọ nípa ẹ̀. Ó wà nù Bible. Ó kẹ́ka Deuteronomy 18 yẹn, ẹ lọ sí verse 20.
Ṣùgbọ́n wòlíì náà tí ó kù bú sọ ọ̀rọ̀ kan ní orúkọ mi, tí èmi kò sì fi fún un ní àṣẹ láti sọ, tàbí tí ó sọ̀rọ̀ ní orúkọ Ọlọ́run mìíràn, àní wòlíì náà ni yóò kú.
Ṣùgbọ́n wòlíì náà ó máa sọ̀rọ̀ kan lórúkọ mi, tí èmi ò fi fún Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ọ̀gá mi. Ó ní ẹ máa gbọ́ o, ó ní mi ò fi àṣẹ fún un bá sọ̀rọ̀ lórúkọ mi, á sọ̀rọ̀ lórúkọ Ọlọ́run èmi. Gbogbo àwọn wòlíì tọ́lọ́run wọn wá tó fi dórí Yàyà tó jẹ́ ẹlẹ́rìí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ nǹkan Kùránì.
Àti Zakaria tó jẹ́ bàbá ẹ̀ náà, kò sí ẹnìkan tó pe Ọlọ́run ní Allah. Jehovah àbí Yahweh lórúkọ tó ń pè wọ́n. Kò dẹ̀ sí ìran wòlíì kan tó wá láti bòmíì. Ẹ wá gbọ́ ohun tó sọ o. Ó wá ní ọ̀jọ̀gbọ́n kan lára àwọn tó wà nígbà ayé Anabi Muhammad. Wọ́n ń pè ní Altabari. Altabari, ìwé ẹ̀ chapter 6 verse 111. Wọ́n dẹ̀ kọ́ ń bi tànàbí ti ń ké pé òun ti sọ ọ̀rọ̀ ní orúkọ Olúwa tí Ọlọ́run ò dẹ̀ rán òun. Tí mo bá parọ́, àwa tá a ní fóònù síbí, ẹ já wò lórí fóònù wa, kó má jẹ́ orí fóònù mi torí à ń lò fún fídíò. Altabari chapter 6 verse 111. Ó sọ ń bẹ̀ fún ara rẹ̀. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ọlọ́run Kùránì ní àwọn tí ò bá ṣe ẹ̀sìn Mùsùlùmí, torí a sì ń bọ̀ lórí ẹ̀. Mùsùlùmí kì í ṣe ẹ̀sìn, Islam kì í ṣe ẹ̀sìn. À ń bọ̀ lórí ẹ̀. Don't be deceived by language. Don't be deceived. Don't be deceived. What is the meaning of Islam? Islam means those who submit to the will of God. Now, ẹ jẹ́ ká wá sọ àwọn tó tẹríba sí àṣẹ Ọlọ́run àbí? Quran chapter 3 verse 55 to 58. Ó ní ìwọ Isa ọmọ Mọ́ríámọ̀. Ó ní mo ti gbé ọ, ó ní màá gbà ẹ́ wá sókè sọ́dọ̀ mi. Ó ní màá fún ẹ mọ́ lójú gbogbo àwọn tí ò gbà ẹ́. Ó ní àwọn tó bá ń tẹ̀lé ẹ. Ó ní màá gbé gbogbo wọn ga ju àwọn tí ò tẹ̀lé ẹ lọ. Àwọn tí ò bá wá gbà ẹ́ gbọ́. Ó ní màá fi ìyà jẹ wọ́n. Time yẹn ò pọ̀, má máa kà á lórí àwa tá a bá wà.
Nígbà tí Ọlọ́run wí pé, ìwọ Ísá, èmi yóò pa ọ́.
Yes. Yes.
Èmi yóò sì gbé ọ́ sí ọ̀dọ̀ èmi.
Yes.
Èmi yóò sì wẹ̀ ọ́ mọ́ kúrò lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́.
Yes.
Èmi yóò fi àwọn tí ó bá tẹ̀lé ọ lékè àwọn tí ó ṣe àìgbàgbọ́ lọ títí di ọdún àjíǹde.
Tó sá ìgbàgbọ́. Yes.
Lẹ́yìn náà, ọ̀dọ̀ mi ni a ó dá yín padà sí.
Yes.
Èmi yóò sì ṣe ìdájọ́ láàrin yín nípa ohun tí ẹ̀yin ń ṣe ìyapa ẹnu sí.
Ẹ kà síwájú ibi tó ti ní àwọn tí ò bá tẹ̀lé Jésù yẹn.
Ní ti àwọn ẹni tí ó ṣe àìgbàgbọ́, èmi yóò jẹ wọ́n níyà tí ó ń lé ní ayé yìí àti ní ọ̀run.
Màá jẹ wọ́n níyà. Ní Mùsùlùmí mélòó ló gbàgbọ́ nínú ìrìbọmi?
Bẹ́ẹ̀ ni kì yóò sí àwọn olùrànlọ́wọ́ fún wọn.
Mùsùlùmí mélòó ló gbàgbọ́ nínú ìrìbọmi? Mùsùlùmí mélòó ló gbàgbọ́ nínú oúnjẹ alẹ́ Olúwa? Mùsùlùmí mélòó ló gbàgbọ́ nínú ikú àti àjíǹde Kristi? And you say you believe in him. No, you didn't. So ọ̀rọ̀ tá a wà níbẹ̀, ibi tí mo ti torí time yẹn tó fún mi yẹn, ó ṣeé ṣe. No, 5 minutes more. Wọ́n Ọlọ́run Kùránì chapter 9 verse 29, chapter 9 and 5, ó ní ká pa àwọn èèyàn tí ò bá sí ẹ̀sìn wa. Quran chapter 9 verse 29. Ẹ jẹ́ ká fún wa, ẹ má bínú.
Ẹ bá àwọn tí wọn kò ní ìgbàgbọ́ sí ojú ọ̀nà ti Ọlọ́run.
Ẹ tún Yorùbá yẹn kà.
Ẹ bá àwọn tí wọn kò ní ìgbàgbọ́ sí Ọlọ́run.
Ẹ pa àwọn, ẹ pa.
Ẹ bá àwọn tí wọn kò ní ìgbàgbọ́ sí Ọlọ́run.
Please, if you are holding English version, please let me read it.
Fight against those.
Kí ló sọ mẹ́?
Fight against those who do not believe in Allah.
Ẹni tẹ́ ẹ bá wá fight, kí ló máa end ẹ̀?
Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́
Ẹ gbógun ti àwọn tí ò gbàgbọ́. Ẹ tẹ̀síwájú.
nínú Allah àti ọjọ́ ìkẹyìn àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allah àti òjíṣẹ́ rẹ̀ ṣe ní èèwọ̀.
Nínú àlá àti ọjọ́ ìkẹyìn. Ẹ lọ sí verse 5 yẹn, verse 5, chapter 9 verse 5 yẹn.
5 verse chapter 9 verse 5 nísìnyí àbí?
Chapter 9 verse 5 yẹn náà. Ẹ.
Okay.
Yes.
9 verse 5.
Ẹ kà.
9 verse 5, okay. 9 verse 28 òun náà la kà 9:29 la kà tẹ́lẹ̀.
9 verse 5 ní kẹ̀kẹ́ ń sìn. Ẹ má waste time.
Ah, waste time, òun náà la fi báyìí kà. Nine. Ẹ gbógun ti àwọn tí kò gbàgbọ́ nínú Allah àti ọjọ́ ìkẹyìn àti àwọn tí kò ṣe ní èèwọ̀ ohun tí Allah ṣe ní èèwọ̀.
Ṣé verse 5 lẹ́ka yẹn?
Okay, verse 5 lẹ́ni kàkà ní sẹ́yìn.
9 verse 5 Mo ní kẹ̀kẹ́ ń sìn.
Okay.
Ẹ̀yin náà lè kà lọ́dọ̀ yín bí.
Nítorí náà, nígbà tí àwọn oṣù ọ̀wọ̀ bá lọ tán, ẹ pa àwọn ọ̀ṣẹbọ.
Yes. Ẹ ṣe kí ni?
Ẹ pa àwọn ọ̀ṣẹbọ níbikíbi tí ẹ bá ti bá wọn.
Ok, ẹ ṣe. Àwọn tí ẹnikẹ́ ẹ pa yìí, ẹgbọ́n tí Ọlọ́run Bíbélì sọ nípa wọn. Ezekiel chapter 33 verse 11.
Èmi Olúwa á ní inú dídùn pé kí ẹlẹ́ṣẹ̀ kó kú. Jehovah inú Bíbélì ta ni Musa mú wá nìyẹn o.
Exodus chapter 33.
Ezekiel ni mo pè sà.
Ezekiel, okay.
Yes, 33 verse 11 and Ezekiel chapter 18 verse 23. Ẹ kà sà.
Ezekiel chapter 33 verse 11.
Verse 11.
Sọ fún wọn pé bí èmi ti wà ni Olúwa Ọlọ́run wí.
Yes. Bí èmi ti wà Ni Olúwa Ọlọ́run wí.
Èmi kò ní inú dídùn ní ikú ènìyàn búburú.
Mi ò ní inú dídùn ní ikú ènìyàn búburú.
Ṣùgbọ́n kí ènìyàn búburú yí padà kúrò nínú ọ̀nà rẹ̀.
Kí ó yí padà kúrò nínú ọ̀nà rẹ̀.
Kí ó sì yè.
Kí ó sì yè.
Ẹ yí padà.
Ẹ ṣé daddy mi. James chapter 5 verse 20, ìwé Jacob, New Testament, chapter 5 verse 20. Ẹ já gbọ́n táwọn ọmọlẹ́yìn Kristi sọ.
Jẹ́ kí ó mọ̀ pé ẹni tí ó bá yí ẹlẹ́ṣẹ̀ kan padà kúrò nínú ìṣìnà rẹ̀
Yes. Ẹni tó bá yí ẹlẹ́ṣẹ̀ kan padà kúrò nínú ìṣìnà rẹ̀,
yóò gba ọkàn là kúrò lọ́wọ́ ikú.
ó máa gba ọkàn là kúrò ní ọwọ́ ikú.
Yóò sì bú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀.
Á bu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run Jehovah ní ká má pa wọ́n, ká bá wọn sọ̀rọ̀, ká gba ọkàn wọn là kúrò lọ́wọ́ ikú ọ̀run àpáàdì, ká bu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run kan bẹ̀ níbi tá a bá ti ká wọn mọ́ ká pa wọ́n. Ọ̀rọ̀ yìí ni màá fi round your up torí time mi ti fẹ́ pé. Ẹ má jà gbàgbé nígbà tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì dórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú wá sílùú Abẹ́òkúta tó fẹ́ fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀, sódẹ̀ẹ́kẹ́ pẹ̀lú àwọn tó lead wọn pé gba ẹ̀sìn yìí, wọ́n ní káwọn òyìnbó yẹn padà wá, wọ́n dẹ̀ lọ da ifá pé ṣé káwọn gba ẹ̀sìn yìí láàyè. Àwọn ará ìlú mà nìkan gbà. Ìbéèrè wá rèé, àwa Kìrìsìtẹ́nì, sáwọn tí wọ́n lọ wọ́n gbé ifá wọn janlẹ̀, ifá wọn nìkan gba ẹ̀sìn yẹn kó máa mú ọ̀làjú dé. Ṣé bó ṣe wá fi àyè gba ẹ̀sìn yẹn ká máa ṣe, ṣé pípa ló yẹ ká pa wọ́n ni àbóyẹ ká wá fi wọ́n mọ̀nà kan kúrò nínú òkùnkùn tí wọ́n wà? So ní orúkọ Jésù, Ọlọ́run á wà pẹ̀lú wa. Mo rò pé àkókò mi ti tó báyìí. Sá. One minute.
Ó kù ìṣẹ́jú kan. Ó kù ìṣẹ́jú kan.
Romans chapter 3 from verse 9 to 19. Ó ní àwa tá a pera wa lónígbàgbọ́ a yàtọ̀ sí àwọn òṣèbọ̀, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń gòkè lọ báyìí, mo ní pẹ̀lú okùn kan ni wọ́n fi ń gòkè, tó ń gbọ́ tó bá dà ní okùn yẹn ń já wọn bọ́. Ẹ lọ bus stop Gàfáù lẹ́ máa bá ń bẹ̀. Àárín àwọn union tí wọ́n ń já owó ticket, ẹ bá Michael ń bẹ̀. A jẹ́ wípé wọ́n mú okùn wá nítòótọ́, àìkíyèsára ká mọ́rú okùn tá a fẹ́ tẹ̀lé ó jẹ́ ká jábọ́. Àwọn èèyàn wá ń wò wá bí pé ṣé ẹlẹ́sìn làwọn eléyìí àbí ẹlẹ́sìn. Lórúkọ Jésù, àwọn ò ní ṣẹ̀sìn. Ayọ̀ ni o.
Ẹ jẹ́ agbọ́ràn tóbi, agbọ́ràn tóbi lẹ́ẹ̀kan náà. Now ẹ bá ń wá aago tèmi o. Mo kí Evangelist Noah, ẹ kú òun.
Ẹ bá ń pa láìpẹ́.
Now topic wa ni pé Jehovah Allah àti Jehovah nu Bíbélì ṣé kan náà ni wọ́n? Now ẹ jẹ́ kó ohun tán, kí ló ń pè ní Jehovah gan-an? Ẹ ṣe sùúrù o, torí táti
Ẹ já lọ bẹ́ẹ̀ nítorí àsìkò.
Sọ ẹ fi mí lẹ̀, èmi ò ní yí àkọjá topic yẹn. Ṣe rí the word Jehovah, Jésù ò gbọ́ rí. Jehovah, Jésù ò gbọ́ rí. Ibi méje péré ní báyìí ti dákọ̀ Jehovah, Jehovah, Jehovah. Ẹ̀jẹ̀ nǹkan mú yẹn wá ná. Tẹ́bà ẹ kò máa kọ́lẹ̀ ni o, mi ní ìdá tí máa ka o. Ibi àkọ́kọ́ rẹ̀ máa kọ́ rí Jehovah ní Bíbélì. Ẹn tó dẹ̀ gbé wọlé máa dákọ̀ ẹ̀. Wọ́n gbé the word Jehovah wọlé ní 1500, 16th century, 1000 plus lẹ́yìn ikú Jésù lọ́ọ́ ṣẹ̀gbọ́n the word Jehovah rí. Mo rò pé à ń gbọ́ mi yé.
Àgbọ́yé.
Mo ní ibi mẹ́fà péré ní méje ní the word Jehovah ló ti jẹun nínú Bíbélì. Wọ́n kọ́ ẹ̀ látara Yehovah ni. Bọ́ọ̀lù ṣe kọ́ ẹ̀ ní ẹ̀ máa ṣàlàyé yẹn náà kí n tó a lọ sí Allahu, ìyẹn òrújú náà. Tí wàá wo Genesis 22 Verse 14 aláwọ̀kọ́ nìyẹn. Láti Genesis chapter 1, chapter 2, chapter 20, 20, ẹ̀ rí Jehovah kankan mẹ́ rárá. Wọ́n mention the word Jehovah. Genesis 22:14 ló ṣẹ̀dá kọ Jehovah. Ẹlẹ́ẹ̀kejì òun làwọn lò lẹ́ẹ̀kan yẹn, Exodus chapter 6 verse 3. Ẹlẹ́ẹ̀kẹta, Exodus 17 verse 15. Ẹlẹ́ẹ̀kẹrin, George onídàájọ́ chapter 6 verse 24. Ẹlẹ́ẹ̀karùn-ún, Psalm 83 verse 18. Ẹlẹ́ẹ̀kẹfà, Isaiah chapter 12 verse 2. Ẹlẹ́ẹ̀keje, Isaiah 26 verse 4. Kò ju méje yẹn lọ. Ẹ lè ń jọba mo yàn nínú òwe Bíbélì o. Ṣé wọ́n láwọn tó gbé e wọlé, àwọn tó ń lò gangan ní Jehovah Witness, ẹlẹ́rìí Jehovah. Jehovah oríṣiríṣi dẹ̀ ló wà. The Jehovah Jireh wà, Jehovah Nissi wà. Jehovah gbọ́ ẹ ti ẹ̀ bá má mi kà á jàre. Bá a ka jẹ́ chapter 22 yẹn kí n wo Jehovah tó wà mẹ́rin náà.
Genesis chapter 22 Verse 14.
Torí àmì ìta ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ yìí o. Ó yá, Jehovah oríṣi mẹ́ta ló wà.
Abrahamu sì pe orúkọ ibẹ̀ náà ní Jehovah Jireh.
Jehovah Jireh.
Bí a ti ń wí títí di òní yìí ní òkè Olúwa tí a ó gbé rí.
Ní Jehovah yẹn jẹ́ Jehovah Jireh.
Jehovah Jireh.
Bá a wo Exodus chapter 17 verse 17, 15 náà.
Exodus chapter 17 verse 15.
15.
Mósè sì tẹ́ pẹpẹ kan.
Bẹ́ẹ̀ni.
Ó sì sọ orúkọ rẹ̀ ní Jehovah Nisi.
Jehovah Nisi.
Nisi.
Pẹpẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Jehovah Nisi, pẹpẹ ló ń jẹ́ bẹ́ẹ̀. Jehovah náà ni ó kù Jehovah kan. Báwo Ẹ́sà chapter 12 no verse 2.
Isaiah.
Ẹ bí abẹ́ ni Jehovah kẹta yẹn wà.
Isaiah chapter 12 Verse 2.
Verse 2.
Kíyèsí, Ọlọ́run ní ìgbàlà, Ọlọ́run ní ìgbàlà mi.
Bẹ́ẹ̀ni.
Èmi ò gbẹ́kẹ̀lé, èmi kì yóò sì bẹ̀rù.
Bẹ́ẹ̀ni. 12 verse 2 Isaiah.
Nítorí Olúwa Jehovah ní agbára mi.
Ṣe pé yẹn dákọ̀ Jehovah gangan tó ń discuss ní agbára Abrahamu.
Mi.
Mo máa ń lọ ní pé the word Jehovah, mo ní kò ṣẹlẹ̀ lójú ayé Abraham, lójú ayé Jésù. Ẹ lè ka Matthew, Mark, Luke, John kẹgbọ́ Jehovah lẹ́nu Jésù, kò sọ rí, kò gbọ́ rí. Ibi máa rí Jehovah Jehovah làwọn Jehovah Witness Bible, New World Translation ló ń jẹ́. Àwọn náà máa lo Jehovah. Àwọn tó mọ̀ ní Jehovah dẹ̀kẹ̀rẹ́. Ẹ jẹ́ sọ sórí ẹ̀ fún yín díẹ̀. Ṣé rí the word Jehovah yẹn, àwọn Latin náà coin orúkọ yẹn látọ̀dọ̀ àwọn Greek. Lẹ́tà J kò sínú èdè Hébérù.
Pàápàá.
Lẹ́tà J kò sí mẹ́ rárá. Y ló wà mẹ́. Ló jẹ́ pé kò sí tó pè ní Jésù lọ́dọ̀ Hébérù. Àwọn kèfèrí Róòmù náà fún ní Jésù, Yéṣùà ló ń jẹ́. O rò pé ẹ̀ ń gbọ́ mi yé?
À ń gbádùn yín.
Yéṣùà lórúkọ ẹ̀, kò ṣe Jésù. Kò ní tó ń pè ní Jerimaya, Yerimaya ló wà. Kò ní tó ń pè ní John, Yọ́ọ̀nù ló wà.
Kò sí Jákọ́bù.
Kò ní tó ń pè ní Jákọ́bù, Yakubu ló wà tó ń pè ní Yakọ́bù. Kò ní tó ń pè ní Jákọ́bù, kò yẹ ta jẹ́. Now, àwọn kèfèrí Róòmù ni wọ́n kọ́ìn Yehowa sí Jehovah. Ṣé rí Yehowa yẹn náà, wọ́n kọ́ ẹ̀ látara Yahweh ni o. Ṣé Yahweh yẹn, ọgbọ́n ẹ̀ máa ń kọ́ èdè Hébérù gangan ni YHWH, YHWH, àbí kọ́ lo YWHY. Wọ́n tún máa ń lò bẹ́ẹ̀. Bọ́n ẹ̀ máa ń kọ́ èdè Hébérù gangan gangan nìyẹn.
Ìgbà táwọn ọ̀jọ̀gbọ́n kan wá jókòó tán lọ́pọlọ ju àwọn tó kọjá wọn lọ. Àwọn àgbà kó láti máa pe wáyé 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 kò ṣeé pé ẹ̀yà pè ní Yahweh, àwọn náà sọ di Yahweh. Ṣé wọ́n Yahweh yẹn ni wọ́n wá àdìpọ̀ Yahweh gangan fúnra ara ẹ̀ lédè English lọ́ọ̀dù ló ń jẹ́, kó ṣe gọ́ọ̀dù. Ṣé Adonai yẹn òun náà pè ní lọ́ọ̀dù ti Jésù yẹn. Bọ́ẹ̀ máa ń separate ẹ̀ rèé, capital L, capital O, capital R, capital D, Yahweh nìyẹn tó ń pè ní Yowa, táwọn sọ di Jehovah. Adonai òun ni ti Jésù. Wọ́n á lo lọ́ọ̀dù tiẹ̀ ní capital L, small o, small r, small d. Ìyẹn ni lọ́ọ̀dù ti Jésù. Wọ́n á pa méjèèjì pọ̀. Allahu Akbar. Wọ́n pa méjèèjì pọ̀, wọ́n wá sọ di Jehovah. Wọ́n pa Jehovah eléyìí àti Adonai, wọ́n sọ pọ̀, wọ́n wá sọ di Jehovah. Ṣe àgbẹ̀ yàrá kan sì wá mí tẹ́lẹ̀ àti Adonai òun ló di Jehovah lọ́dọ̀ wọn. Ok, ẹ̀yẹ́ fi yẹn lẹ̀. Wọ́n ní ṣẹ́rí Jehovah yìí èdè Greek ni, kò ń ṣèdè Hébérù, wọ́n kọ́ ìní ẹ̀ ni. Ẹni tó wá kọ́ ìní ẹ̀ wọ́n ń pè ní William Tyndale. Ẹ mọ̀ William Tyndale ní Tyndale. Ó kọ́ ìní ẹ̀ ní 1500, 1500 years lẹ́yìn ikú Jésù ni o. Lọ́sẹ̀ kọ́in the word Jehovah wọnú Bíbélì. Jésù ò gbọ́ rí, àmọ́lẹ́yìn ò gbọ́ rí. Òun ló fi Jehovah sínú méjèèje tẹ́ ẹ rí yẹn tí mo kà yẹn. Mo rò pé ẹ̀ ń gbọ́ mi yé.
Àgbọ́yé.
Òun ló sọ pé Olúwa ọlọ́ bàǹkà bámi ka bọ́ ẹgbẹ́ bọ́ ẹgbẹ́ wa báwo Exodus chapter 6 yẹn verse 3.
Exodus chapter 6.
Ẹ̀gbọ́n ẹgbẹ́ o ẹgbẹ́ Jehovah yẹn Lord ní túmọ̀ ẹ̀ máa gbọ́ ẹ̀.
Verse 3. Èmi sì farahàn Ábúráhámù, Ísákì àti Jákọ́bù ní orúkọ Ọlọ́run Olódùmarè.
Ẹ máa gbọ́ o. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí Ọlọ́run Olódùmarè ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n orúkọ mi Jèhófà
Ṣùgbọ́n orúkọ mi ní Jehovah
ni wọn kò fi mọ̀ mí.
Ni wọn kò meanwhile ṣe àpé ibẹ̀ yẹn òun kọ́ ló sọ bẹ́ẹ̀. Orúkọ mi ní Olúwa ló yẹ kó wà mẹ́, kò ń ṣe Jehovah, torí pé wọ́n kọ́ ìyẹn ni kò gbọ́ rí. Now ẹ jẹ́ n kú omi ẹ̀, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ kí n ṣe kí ni, ẹ jẹ́ n kú omi ẹ̀. Ẹ jẹ́ lọ sí ká compare, kò tiẹ̀ ṣe compare náà, torí Jehovah ò exist rárá, kò ṣe compare. Jehovah kò exist, Jésù ò gbọ́ rí, kí n fẹ́ máa compare lórí yẹn. So Allah ní ká wo attribute ẹ̀.
Allah.
Allah ní ká kí ni ká lọ wo attribute ẹ̀. Jehovah ò exist rárá.
Wọ́n gbé wọlé ní.
Kàtá kan ló bu wọlé fún wa, ọ̀tá Ọlọ́run kan ló bu wọlé fún wa. Ṣàkúṣàkú ni náà, ẹgbẹ́ ṣàkúṣàkú ni, torí kò exist. Jésù ohun tí Jésù ò gbọ́ rí, tí Yéṣu ò gbọ́ rí,
Tí ó pè jáde lẹ́nu.
láwọn máa fi wé àláwù, kò possible now. Ká má ní Ọlọ́run sì ni ẹ̀hẹ́n mo rí tí mo máa yà lọ do, máa yà náà o, máa yà náà o, máa yọ Jehovah yẹn dànù, máa fi lọ́ọ̀dù síbẹ̀ kí n lè bá àárọ̀ náà lọ ibi tí mo fẹ́ lọ. But Jehovah yẹn kò exist. Ta ni Allah? Ẹ bá wo Quran chapter 1 verse 2.
Quran chapter 1 Suratu Fatiha Verse 2.
Verse 2. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa gómi o.
Gbogbo ẹ̀yìn.
Ọlọ́run ní gbogbo ẹ̀yìn.
Ní ti Allah.
Ní ti Allah.
Olúwa gbogbo ẹ̀dá.
Ẹni tó ń jẹ́ Allah ní olúwa gbogbo ẹ̀dá. Ṣẹ́ni tí ò yí ayé rè? Ṣé the word Allah yẹn máa ń jẹ́ problem fáwọn èèyàn? Máa ń sọ̀rọ̀ kan ní 1992, 92, mo wà ní, mo ń preach inú mọ́tò ńgbà yẹn last to CMS. Màá kọ́ ṣàdúrà kí n tó bẹ̀rẹ̀ pé in Allah's name I pray. Wọ́n ní dáhùn. Wá ká Ìgbò kan ráńjọ kan tó bá ní afa wá ní tó àdúrà yẹn dáa gan náà. Òyìnbó ló fi ń sọ, ọmọ kan sọ Yorùbá ni o. Ó ló wá bá àdúrà yẹn pẹ̀lú in Allah's name I pray. Ó ní you expect us to say amen. Mo ní ah, madam, Allah ṣe ẹ ni? Ó ní no. Ó ní Allah no be our God now. Mo ní wetin e be? Ó ní na one small god in Mecca, one of the idol wey the Arab dey worship. Ó lóòṣà kan ni táwọn Arab máa ń jọ́sìn fún. Mo ní okay, no problem. Mo ní madam, ǹjẹ́ o mọ̀ pé Chineke àti Arushi kan náà ni wọ́n? Ó ní túfẹ̀ àgbà. Arushi yẹn ní òòṣà tó ń bọ́ lẹ̀ Ìgbò. Wọ́n á ní Chineke tí wọ́n pè lọ́lọ́run tiẹ̀ yẹn, òun àti òòṣà yẹn kan náà ni wọ́n. Olóòwò burúkú mo ń sọ yẹn kẹ́. Mo ń fi Ọlọ́run tó dá àwọn wé òòṣà. Mo lóòṣà ní Chineke. Mo ní má sọ yẹn, mo kò dá ọ̀rọ̀ burúkú mo sọ lẹ́nu o. Arushi ọ̀tọ̀ òòṣà nìyẹn o. Chineke ọlọ́run. Mo ní lọ́lọ́ pa. Ah, ṣé wọ́n kí wọ́n bá wọn argue? Wọ́n ní ah, come. Are you not a Yoruba boy? Mo ní yes ma. Mo kéré gan gbà yẹn. Ó ní you wan know my language more than me? When it doesn't matter, you might not know that Chineke is an idol. Ó ní no, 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 no talk am. You be Yoruba. Ọlọ́run na him be your own. Àbí no be so? Mo ní bẹ́ẹ̀ ni. Chineke be mo ní Ọlọ́run na God, but Chineke na idol. Ṣé àwọn dúró pẹ̀lú láàmú ni o? Wọ́n ní why do you believe Chineke is your God? Ó ní na my language now. Na him create the Igbos. We dey call am Chineke. Mo ní Yorùbá dey call am Ọlọ́run. Mo ní wetin the Arab go dey call am? Ló bá dákẹ́. Ṣé èdè Arabic ó ṣàlẹ̀ tó dá wọn? Kí lorúkọ Ọlọ́run? Sọ́run Ọlọ́run wá pé ṣé wọ́n wá pé ọ̀rẹ́dà ní gọ́ọ̀dù? Èdè òyìnbó ní gọ́ọ̀dù náà. Lábọ́ọ̀lẹ̀ ní pé Ọlọ́run tiẹ̀ ní Ọlọ́run àbẹ́lẹ́dùmarè irọ́ o. Èdè wọn ló máa fi pé ìyẹn ní Allahu. Aláwọ̀ lè jẹ́ òòṣà tó ló lè ṣe òòṣà ò lè dá nǹkan kan. Òòṣà ò lè dá nádà, kò lè dá nǹkan kan. So Allahu ni ẹlẹ́dàá gbogbo àgbáńlá ilé Lárúbáwá. Ẹ̀yà tó lọ sí Quran chapter 2 verse 255.
Verse 255.
Bẹ́ẹ̀ sọ àtúkù sí.
Ayatul Kursi.
Bẹ́ẹ̀ ní àtàkùn sí ìyá rẹ̀.
Allahu.
Ọlọ́run ní èmi Allahu.
Kò sí ọlọ́run kan tí a gbọ́dọ̀ jọ́sìn fún ní ọ̀nà òdodo àyàfi
Ìtumọ̀ fún lórí rèé. Ẹ rọ pé kò sọ́lọ́run kan lẹ́yìn Allahu. Ẹ mọ túmọ̀ ẹ ní kò sí òòṣà kan tẹ́ ẹ gbọ́dọ̀ jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run tó dá yín nìtumọ̀ ẹ̀. Allahu èlábọ́wá nìyẹn náà. Ó lè sọ pé ṣé mi lè sọ pé a gbọ́dọ̀ sí nǹkan kan lẹ́yìn Elédùmarè? Ṣé kan lọ́kàn mọ́ ń sọ ni? Ẹyọ Jehova dànù, oyin ò sí lára tá à ń sọ o. Ẹyọ kí ni? Ẹyọ Jehova sí gbó kò sí lára ẹ̀. Àwọn èèyàn kan ló kọ́ ìyẹn fún wa, àdẹ̀ nígbà wọlé.
Lẹ́yìn àwọn òjíṣẹ́ wọn.
Ẹ̀ẹ́, àwọn ò nígbà wọlé. Àwọn tó wà gbà wọlé wà gbà wọlé gbà àti mọ origin ẹ̀. Sọmọlọ ni pé tọ́lọ́ bá ní Allahu kò sọ́nà kan lẹ́yìn mi, èdè Lárúbáwá nìyẹn.
Àìsọ pé Ọlọ́run kò sọ́lọ́run mi lẹ́yìn Ọlọ́run, ṣé rọ́ ní wá nìyẹn ni? Tó bá ní kò sọ́lọ́run kan lẹ́yìn Chineke, ṣé rọ́ lápá ni? Ọlọ́run kò sí lẹ́yìn Òbángídí, ṣé rọ́ lápá ni? Ọlọ́run kò sí lẹ́yìn Olódùmarè, ṣé rọ́ lápá ni? Irọ́ kọ̀ náà, kò sẹ́lómi lẹ́yìn òun ló dá wa.
Allah.
Bẹ́ẹ̀ni.
Kò sí Ọlọ́run kan tí a gbọ́dọ̀ jọ́sìn fún ní ọ̀nà òdodo àyàfi òun.
Kò sẹ́nìkan tá a gbọ́dọ̀ fún ní kò ní àfọlù nìkan ṣo.
Alààyè.
Ọlọ́run tá à ń sọ yìí, ẹ má jà lọ ní aláwù, ẹ já sọ èdè wa do aláwù ní tọ́pìkì yẹn láì gbọ́dọ̀ ló ní aláwù. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Bá lọ Ọlọ́run kò ní yé àwọn tá a jọ ń sọ̀rọ̀. Aláwù ni anídàá tí máa lò kó lè yé. Ọlọ́run Olódùmarè. Ọlọ́run aláwa sọ pé fún Muhammadu.
Alààyè.
Alààyè lèmi o.
Olùdáwà.
Ṣé àwọn pé Jehovah tá à ń sọ yìí ó nípìlẹ̀, Alọ́wọ̀ nípìlẹ̀, wọn ò kọ́ orúkọ sí ẹ fún ayé ló kọ́ Jehovah fáwa ní 1500 lẹ́lẹ́bí lẹ́yìn ikú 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 àwọn lẹ́yìn Jésù ti kú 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 lẹ́yìn kan á jẹun yóńjọ́ kan William tó kàn fi Jehovah gbé wa lé wa lọ́wọ́ tó wá infuse ẹ̀ sínú Bíbélì fún wa pé ẹ máa pè ní Jehovah. Ó infuse ẹ̀ sínú King James Version fún wa torí Yorùbá tá à ń kà yẹn, King James wọn translate yẹ.
Bẹ́ẹ̀ni.
So àwọn Jehovah Witness gangan ló ní Jehovah, Jehovah Jireh, Jehovah Shara, Jehovah Shama, Jehovah Gbagba, Jehovah gbogbo Jehovah Jehovah náà. Àwọn ọmọ sọmọ Jireh àti níṣe wọn mi ò mọ ní tí ìṣèwádìí mi débẹ̀.
Kì í tòrùgbé.
Allah ní èmi ètò ògbé o.
Bẹ́ẹ̀ ni kì í sùn.
Ẹjọ́ sọ́nà Yorùbá náà máa ń sùn ni. Ọlọ́run kan náà ni. Jehovah ń ṣara tá à ń sọ kò ń ṣara wọn. Ọlọ́run kan náà tí Mùsùlùmí ń pè ní Allahu ní àwọn ẹlòmíì Yorùbá ń pè lọ́lọ́dùmarè, ní Ìgbò ń pè ní Chineke. Ṣé irú òòṣà bíbọ là ń kà ẹ̀ ló sún sẹ́yìn? Máa ń sọ kínní kan, kò sí lọ́gbẹ̀ lẹ́sìn ìbílẹ̀, Yorùbá ò lẹ́sìn, a máa ń bọ òòṣà ni, a kì í sin òòṣà. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Yorùbá ò ní ẹ̀sìn. Kó làwọn babaláwo tó ní kápá ẹ̀gàn wọn dáhùn béèrè yẹn tì. Káwọn tó àṣà ara wọn àwọn kan tó máa ń gbénú gbé yẹn ó lè mí challenge o, èmi á challenge irú ẹ̀, èmi ẹgbẹ́ mú máa challenge irú yẹn. Àwọn babaláwo kọ̀nfàmù wọn ò tó fèsì èmi.
Tọ́ bí sínú ẹ̀.
Màmá dẹ́bọ̀nù gbólóhùn. Mo bísí jù yẹn lọ o, báyìí kan tán èmi kan mo sọ bẹ́ẹ̀ o.
Tọ́ bí sínú.
Ṣe máa challenge ẹ̀ dání wọ? Ok, 10 minutes more. Ìyá ọ̀rọ̀ dẹ̀ jì díẹ̀ o, ẹ̀jẹ̀ máa bá a lọ ná. Tẹ̀síwájú jàre.
Kì í tòògbé.
Ọlọ́run ẹjọ́ ṣó máa ń tó ògbé ni?
Kì í ṣe olóògbé.
Alọ́wù Ọlọ́run lédè Yorùbá, aláwọ̀ kì í tó ògbé.
Bẹ́ẹ̀ ni kì í sùn.
Kò lẹ́ ń sùn.
Tirẹ̀ ní gbogbo ohun tí ó wà nínú sánmà.
Ọlọ́run èé sùn torí kò ń tó ògbé de pé yóò wá sùn.
Tirẹ̀ ní.
Kò sùn ilé àjọ nígbà táwọn màláìkà tó dágun èé sùn, ọmọ ọlọ́run wá sùn. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú wá ní àjùbọ̀ ilé ń sùn lọ́wọ́ ni.
À kọjọ́.
Irú òkú yín tó bá ti kú kò sórun mọ́, wọ́n èé sùn mọ́.
Wake up, wake up ni.
Ṣẹ́rí oorun sísùn ilé ayé yìí ló wà. Ọlọ́run la ṣe ọ̀pá ìkàdé rẹ̀ fún yín. Òru àtọ̀sán aṣẹ́fún yín kẹ́ máa fi ọ̀sán ṣiṣẹ́, kẹ́ máa ọmọ iṣẹ́ nù sáré ni ṣọ́n lagi nù sáré.
Ọjọ́.
Ẹ gbọ́ mi yé, wọ́n yẹ lagi nù sáré náà.
Wọ́n yẹn sùn nù sàárè, ibi tá a ti máa sùn ibi la wà. Lẹ́yìn ibi kò sórun mọ́. So Ọlọ́run tó dá wa, ààyè tá a ti lọ bá ẹ̀wọ̀n yẹn sùn bẹ̀.
Kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Tirẹ̀ ni ohun gbogbo tí ó wà nínú sánmọ̀.
Ọlọ́run ní èmi ni mo ní gbogbo tó àánú sọ́mọ̀ yẹn o.
Àti gbogbo tí ó wà nínú ilẹ̀.
Tó àánú náà èmi náà mo ní. Allahu nìyẹn. Now ẹ jẹ́ àpò mẹ́. Ta ni màá rọ̀jò?
Allahu Akbar.
Kò sáà lè jẹ́ òòṣà ló máa rọ̀jò fún wa.
Bẹ́ẹ̀ ni.
Àní Jèhófà ò sínú ọ̀rọ̀.
Wọ́n gbé wọlé ní 1500 ní.
Jèhófà ò sínú ọ̀rọ̀, kàtà kan ló pẹ̀lẹ́ fún wa.
1500 Wọ́n gbé wọlé.
Yóò sínú ọ̀rọ̀ rárá. Báwo lọ Quran chapter 2 verse 164.
Quran chapter 2 164.
Verse 164. Allahu nìyẹn o. Ọlọ́run, orúkọ Ọlọ́run tó dá wa lédè Arabic.
Dájúdájú.
Lédè ebe wọ́n pè ní Yahweh. Jehovah ò exist rárá.
Dájúdájú.
Dájúdájú.
Nínú ṣíṣe ẹ̀dá sánmọ̀ àti ilẹ̀.
Nínú iṣẹ́ ẹ̀dá sánmọ̀ àti ilẹ̀.
Àti ìyípadà òru.
Kí òru máa dọ̀sán.
Àti ọ̀sán.
Òru la wà ń sìn. Àwọn kan ti sùn, àwọn aláàní sùn torí tọlọ́hun. Ó yẹ ká máa fòru yìí sùn ni. Bọ́wá lọ́wọ́ pé rọ́wọ́ Ọlọ́run, òru yẹn mo yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo fẹ́ fi ṣiṣẹ́ ẹ la ṣe ládàá mọ́jú. Ẹ wá mọ tó fọ́nì. Kò sí bí a Allahu Akbar.
Akbar.
Kéèyàn máa ẹ̀sùn ṣe wọn bí ẹ̀dá wàá sọrun yẹn padà. Wọ́n yẹ sórí afọ ẹ̀. Ó máa béèrè. Á béèrè pé ọ̀gbẹ́ni wa. Ó jẹ mí gbèsè. Oorun nìyẹn o. Tó bá wà lágídí, àwọn ọmọ ìfọ̀rí wa ní ó yá orí sàn kó lọ sùn. Tó gbọ́dọ̀ ó gbọ́dọ̀ sọ oorun yẹn. Tó bá sọ ní nísìnyí. Gbogbo àwọn tó máa ń lo oògùn kí n má rọrùn sùn, mo fẹ́ iṣẹ́, ó máa tẹ̀l.
Tí ó pẹ́.
Ó máa tẹ̀ dandan nìyẹn.
Ọkọ̀ ní
Oúnjẹ gbèsè wàá sùn padà dandan ni. Ẹ́ tẹ̀síwájú.
Ṣíṣe ẹ̀dá sánmà àti ilẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àti ìyípadà òru àti ọ̀sán àti àwọn ọkọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n rìn ní orí omi.
Ó rẹ̀ pé nọ́lẹ́jì kéèyàn ṣe ọkọ̀ ọ̀dọ̀ Allahu ló ti wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà nọ́bì Nuhu tó kọ́ ṣe ọkọ̀ láyé. Ẹ́ńjìn olóògbé sínú ẹ̀ tó ti wà. Ṣọlọ ẹ́ńjìn ni. Àṣẹ Ọlọ́run lọkọ̀ fún lórí omi, kò ń ṣe ẹ́ńjìn. Tó bá jẹ́ ẹ́ńjìn ni kò ní máa dànù náà. Àṣẹ Ọlọ́run lọkọ̀ fi ń rìn lórí omi, kò ń ṣe ẹ́ńjìn tẹ́gbẹ́ sí. Ìyẹn kàn jẹ́ sábàbí lásán ni pé ó yá ẹ̀wọ̀ Ọlọ́run bóyá ṣayé wa. Ọlọ́run lágbàá ká máa jẹun ká dẹ̀ máa wà òkè. Bó ti mọ̀ọ́mọ̀ dá oúnjẹ ẹ lẹ̀ pé ẹ máa jẹ yẹ̀pẹ̀ yìí ni òtẹ́ ìdàgbà.
Lẹ́ẹ̀ máa fi tún yẹ̀pẹ̀
Bóyìnbó ṣe tíráì tó, wọn ò rí ẹ̀mí inú egungun rí. Wọ́n máa wò pé bọ́ọ̀lù egungun ṣe máa ń dàgbà, kò sẹ́mi inú ẹ̀. Nígbà tó àyè kéré, ọwọ́ wa kékeré ni.
Bẹ́ẹ̀ni.
À ń dàgbà, egun yẹn náà ń dàgbà. Kí ló dé egun dàgbà? Wọ́n ò tí ì dàgbà yìí.
Allahu Akbar.
When the bone is lifeless, bọ́ọ̀lù ṣe wá ń grow?
Allahu Akbar.
Science ò tí ì rí o. Science ò tí ì rí dọ̀la. Bọ́ọ̀lù egun ṣe ń grow? Tó dégùn ò bá grow, àní dàgbà. Egun yẹn ló ń grow, kò dẹ̀ sẹ́mi lára egungun. Tó bá ha ẹran ikú o, gbá egungun yẹn kò ní fìlẹ̀ rárá. Tó kò sẹ́mi lára egungun, ó lè lágbà. Àṣẹ Allahu nìyẹn. Náà.
Àti ohun tí ń ṣe àwọn ènìyàn ní àǹfààní.
Bẹ́ẹ̀ni.
Àti ohun tí Allah ń sọ̀kalẹ̀ ní omi láti sánmọ̀.
Ọlọ́run lè mọ̀ rọ̀jò fún yín. Sánmọ̀ lòjò ti ń rọ̀ wá. Gbogbo ọlọ́dọ̀ máa ń pa àwọn náà máa ń pa ńgbà kan pé òòrùn máa ń fa omi ilẹ̀. Àwọn irọ́ o. Òjò tó bá rọ̀ máa gbẹ sínú ilẹ̀ ni. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Òòrùn máa rí omi wọnú ilẹ̀ lọ ni. Ló fi jẹ́ pé omi lè tán láyé láéláé. Gbogbo omi tẹ́ ẹ fi ń wẹ̀ yẹn, ó máa wọnú ilẹ̀ padà. Iyẹ̀pẹ̀ á wá jọ̀ ọ́.
Á padà sínú bọ́ọ̀ yín, ẹ̀ tún gbọ́n jáde.
Àtúmú.
Ẹ̀ tún mú.
Àtútọ̀.
Ẹ̀ tún tọ̀, á tún sọ iyẹ̀pẹ̀, á tún jọ̀ ọ́, á tún dómi padà sáàyè ẹ̀, ẹ̀ tún mú, ẹ̀ tún tọ̀.
Tí ó sì fi Tí ó sì fi ń sọ ilẹ̀ di alààyè lẹ́yìn tí ó ti kú.
Calculate ẹ̀ ní. Yorùbá máa ń sọ pé kàkílẹ̀ kulẹ̀ ń ṣá, Ọlọ́run ilẹ̀ máa kú.
Bẹ́ẹ̀ni.
Òjò ní òwò àárọ̀ sórí ilẹ̀, àwọn sọ̀dọ̀ àlàyé padà. Ẹ̀gbọ́n náà tóbi.
Allahu Akbar.
Iṣẹ́ aláwù nìyẹn. Ó báwọn ṣe lè ṣe náà, fẹ́ compare ni. Fẹ́ compare ni, time dẹ̀ ti lọ. Only 5 minutes more.
Láago mélòó?
Ẹ jẹ́ ṣe ọkẹ́, ẹ jẹ́ ṣe, ẹ jẹ́ ṣe.
2 minutes ló kù báyìí.
Ẹ jẹ́ sáré compare. Mi lè compare Jehovah náà.
Jehovah àti Allahu.
Kò ṣe compare. Ẹ jẹ́ nǹkan mú kan wá. Báwo Quran chapter 2 verse 55 to 56.
Quran chapter 2 verse 55.
Ẹ mẹ́rin fẹ́ lo Jehovah, fẹ́ lo Ọlọ́run Bíbélì. Ẹ jẹ́ Ọlọ́run Bíbélì. Ṣọlá àwọn gbà pé Jehovah lọ́lọ́run Bíbélì, irọ́, Jehovah kọ́.
Quran chapter 2
Verse 55 and 56. Ẹ̀hẹ́n.
Ẹ sì ṣe ìrántí.
Ọlọ́run rántí o.
Nígbà tí èyí wípé.
Nígbà táwọn Ísírẹ́lì sọ pé.
Ìrẹ Músẹ́.
Ìwọ Mósè.
A kì yóò gbà ọ́ gbọ́.
À nígbà ẹgbẹ́ o.
Àyàfi.
Àyàfi.
Kí a rí Ọlọ́run ní ojúkorojú.
Ẹ fẹ́ rí Ọlọ́run lójúkorojú.
Nípa báyìí.
Bàbá yìí.
Igbe àrá mú yín.
Ọlọ́run ní àbẹ́ ìgbádùn.
Ẹ wá ń wò bọ̀.
Ọlọ́run ní ọlọ́fẹ́ rọ́lọ́run. Àwa sún àrá. Àwa di dìdìrìn.
Lẹ́yìn náà.
Àwa wò bọ̀.
Àtúnjí yín dìde lẹ́yìn ikú yín kí ẹ bá lè máa dúpẹ́.
Dìdìrìn, ẹ sọjí.
Ẹ tají.
Ẹ sọjí, ẹ̀yin dìdìrìn, ẹ̀yin fẹ́ rọ́lọ́run. Ṣé wàá òkè? Bọ́n ṣe make request yẹn, Bible náà confirm ẹ o. Ọlọ́run sọ ọ́ di dìdìrìn inú Kùránì. Bible sọ 33 verse 20 to 21. Ọlọ́run Bíbélì nìyẹn, mi ló Jehovah o, Jehovah exist o.
33.
20 and 21, Exodus.
Òun sì wí pé, ìwọ kò lè rí ojú mi.
Bá a gbé láti verse 18, wọ́n request ni.
Ó sì wí fún un pé, èmi bẹ̀ ọ́.
Máa gbọ́ o. Èmi bẹ̀ ọ́.
Fi ògo rẹ hàn mí.
Fi ògo rẹ hàn mí.
Òun sì wí fún un pé, èmi ò mú gbogbo oore mi kọjá níwájú rẹ.
Ó sọ pé, Bẹ́ẹ̀ni.
Èmi ó sì pe orúkọ Olúwa níwájú rẹ. Èmi ó sì ṣe oore ọ̀fẹ́ fún ẹni tí èmi ń fẹ́.
Ṣe oore ọ̀fẹ́ fún ẹ.
Ṣe oore ọ̀fẹ́ fún.
Tẹ̀síwájú.
Èmi ó sì ṣe àánú fún ẹni tí èmi fẹ́ ṣe àánú fún.
Bẹ́ẹ̀ni o.
Òun sì wí pé, ìwọ kò lè rí ojú mi.
Ó sọ pé, Ó lè rí ojú mi o.
Nítorí tí kò sí ènìyàn kan tí ń rí mi tí ó sì ń yè.
Kò sí èèyàn tó máa rí tó máa yè. Tẹ̀síwájú.
Olúwa sì wí pé, wò ó, ibì kan wà lẹ́bàá ọ̀dọ̀ mi.
Ránù. Wọ́n ní time up. Ó ti pé àwọn ìṣàbòsí.
It's okay.
Well, 15 minutes.